Kọ́ríńtì kejì orí kẹsàn-án. Nítorí nípa ti ìpínfúnni fún àwọn ènìyàn mímọ́, kò ní pé mò ń kọ̀wé sí yín jù bẹ́ẹ̀ lọ, nítorí mo mọ ìmúra tẹ́lẹ̀ yín, èyí tí mo fi ṣògo fún àwọn ará Makedóníà nítorí yín, pé Akáyà ti múra tán níwọ̀n ọdún kan tí ó kọjá, ìtara yín sì ti ru ọ̀pọ̀lọpọ̀ sókè. Ṣùgbọ́n mo ti rán àwọn arákùnrin kí ìṣògo wa nítorí yín kí ó má ṣe jásí asán ní ti ọ̀ràn yìí, pé gẹ́gẹ́ bí mo ti wí, kí ẹ̀yin kí ó lè múra tẹ́lẹ̀. Bí nínú àwọn ará Makedóníà bá bá mi wá, tí wọ́n sì bá yín lí àìmúra tẹ́lẹ̀, kí ojú kí ó má ṣe tì wá, láì wí pé ẹ̀yin, ní ti ìgbẹ́kẹ̀lé yìí. Nítorí náà ni mo ṣe rò pé ó yẹ láti gba àwọn arákùnrin níyànjú kí wọn kí ó ṣáájú tọ̀ yín wá, kí wọn kí ó sì múra ẹ̀bùn yín sílẹ̀ tí ẹ ṣe ìlérí tẹ́lẹ̀, kí a lè ṣe èyí náà sílẹ̀, kí ó lè jásí bí ohun ẹ̀bùn, kí ó má sì ṣe dàbí ti ojúkòkòrò. Ṣùgbọ́n èyí ni mo wí pé ẹni tí ó bá ń fúnrúgbìn kíhun, kíhun ni yóò ká; ẹni tí ó bá sì fúnrúgbìn púpọ̀, púpọ̀ ni yóò ká. Kí olúkúlùkù ènìyàn kí ó ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu lí ọkàn rẹ̀, kì í ṣe àfẹ́kúnṣe tàbí ti àìgbọdọ̀máṣe, nítorí Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Ọlọ́run sì lè mú kí gbogbo oore-ọ̀fẹ́ máa bí sí i fún yín, kí ẹ̀yin kí ó ní ànító ohun gbogbo, nígbà gbogbo lè máa pọ̀ sí i ní iṣẹ́ rere gbogbo. Gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, ó ti fọ́nká, ó ti fi fún àwọn tálákà, òdodo rẹ̀ dúró láéláé. Ǹjẹ́ ẹni tí ń fi irúgbìn fún afúnrúgbìn àti àkàrà fún oúnjẹ yóò fi irúgbìn fún yín, yóò sì sọ èyí tí ẹ̀yin gbìn di pípọ̀, yóò sì mú èso òdodo yín bí sí i. Ẹ̀yin tí a ti sọ di ọlọ́rọ̀ nínú ohun gbogbo fún ìlàwọ́ gbogbo tí ń ṣiṣẹ́ ọpẹ́ sí Ọlọ́run nípa wa. Nítorí iṣẹ́ ìránṣẹ́ yìí kò fi kún ìwọ̀n àìní àwọn ènìyàn mímọ́ nìkan, ṣùgbọ́n ó túbọ̀ pọ̀ sí i nípa ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ sí Ọlọ́run. Lẹ́yìn tí wọ́n fi iṣẹ́ ìsìn yìí dán yín wò, wọ́n yin Ọlọ́run lí ògo fún ìtẹríba ìjẹ́wọ́ yín sí ìyìn rere Kristi àti fún ìlàwọ́ ìdánwò yín fún wọn àti fún gbogbo ènìyàn. Nígbà tí àwọn tìkálára wọn pẹ̀lú ẹ̀bẹ̀ nítorí yín ń ṣàfẹ́rí yín, nítorí ọ̀pọ̀ oore-ọ̀fẹ́ Ọlọ́run tí ń bẹ nínú yín. Ọpẹ́ ni fún Ọlọ́run nítorí aláìlèsọ ẹ̀bùn rẹ̀.